Ayẹyẹ náà fún àwọn olùkópa ní àǹfààní láti ṣe àfihàn àwọn ohun ìmọ̀ wọn lórí lítíréṣọ̀ tí ó fúnni nímọ̀ àwọn ìlọ́wọ́sí tí kò ní ìwọ̀n tí ọmọ ilẹ̀ Áfíríkà àkọ́kọ́ àmì-ẹ̀rí Nobel Laureate olókìkí ní lítíréṣọ̀, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Àwọn ọmọ ilé-ìwé láti gbogbo ìpínlẹ̀ Ògùn ni ó wá láti ṣe àfihàn ọgbọ́n àti ìmọ̀ wọn, tí wọ́n sì mú wá sí ìrántí àwọn àràǹbarà tí onímọ̀ lítíréṣọ̀ ilé wa. Oríṣiríṣi àṣà ìṣẹ̀dálẹ̀ àwọn ọmọ Ẹ̀gbá, níbi tí Ọ̀jọ̀gbọ́n Ṣóyínká ti tọpasẹ̀ gbòǹgbò àwọn baba ńlá rẹ̀ ni wọ́n fi hàn ní pápá ayẹyẹ náà. Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ àtàwọn èèyàn kan rọ àwọn ọ̀dọ́ láti farawé àwọn àmúyẹ àmì lítíréṣọ̀ tí ògbóǹtarìgì onímọ̀ lítíréṣọ̀ náà. Àwọn ọmọ ọlọ́jọ́ ìbí náà wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó ṣètò ayẹyẹ náà fún bíbu ọlá fún ẹbí wọn. Ọ̀jọ̀gbọ́n Akínwándé Babátúndé Olúwọlé Ṣóyínká ni ó ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì-ẹ̀yẹ ní orílẹ̀-èdè yìí àti ní àgbáyé, ó sì gba ìwé-ẹ̀rí láti ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ gíga ní ilẹ̀ òkèèrè. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.